So Chiri, this is Pinpoint Hotel, one of the best hotel in Ikorodu.
Ẹnu pọ̀.
Ó ti yẹ máa bọ̀ báyìí náà.
Ó make
Má bọ̀, àwọn kò ṣe ní make sense. Hotel tó fine jù ní Ikorodu nìyẹn.
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni.
Ah.
Ọ ẹ̀yin kẹ̀.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ọmọ òbomi tó ti pẹ́.
Ẹ máa bọ̀, ẹ jókòó báyìí. Ah.
Máa ọmọ òbomi tó ń tè.
So, káàbọ̀, how are you? O like ibi báyà rẹ̀? Yeah, ó nice. So kí ni kán fún yín náà?
Anything wà.
Anything. Ẹ jẹ́ fún wa ní Chivita bẹ́ẹ̀. Ẹ bá wa fi kọ́ọ̀pù méjì sí.
Ó lóbò lọ́wọ́ náà, ó fún mi jẹ.
Kẹ́ mu Chivita tútù.
Mi lè parọ́.
Náà.
Ẹ kẹ́ you are nice.
Ọkàn mi ti kọ́kọ́ balẹ̀ náà. Torí ah, òye pọ̀.
Sọ́kùnrin balẹ̀ tẹ́lẹ̀ ni.
Àmàjírí alájọ.
Wọ́n máa bẹ̀rẹ̀ tiẹ̀ ní ẹja rẹ̀.
Mo lè like ọmọ yìí.
Má bàa bọ̀.
Ẹhẹ́n. Thank you.
Ẹ̀yin bọ́bọ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Ah, ó tún tutù.
Just one sweet boy.
Ó tutù, ó wọ yín. Ah, ó sáré já ni.
Àmàjírí.
Lẹ́yìn já.
Ó tiẹ̀ ṣe prayer sí.
Ọmọ olè.
Gbóná bó ṣe yẹn.
Ẹ̀ ọkàn yín gbóná àbí?
Ọkàn mi kàn ṣe tututu.
Ẹ̀ẹ́n, eléyìí náà ọkàn yín ṣe tutù, eléyìí dẹ̀ tutù.
Àwọn aṣiwèrè méjì.
Rípà.
Ah, ẹ̀ ń sáré mú ni.
Ẹ sọ fẹ́ já mi lólè.
Ah, wọn ò kí ń fún wọn, máa ń dà ní. Ah, ẹ pẹ̀lẹ́. Ó tutù àbí?
Ó tutù rárá.
Ó wọ yín. Ọkùnrin tó ń gbóná ṣe ti wá tutù báyìí?
Ah, ó sílẹ̀.
Àwọn tó ń gùnfẹ̀ ni.
Òbó ti lẹ̀bẹ̀sìkẹ̀.
Ẹ jẹ́ kó gúnfẹ̀ kí ní ẹ lọ.
Ó lọ.
Wàláì.
Ẹ̀ kò sí wàhálà.
Abọ́lá kì í báyìí, ambience yẹn wà okay. The view is very nice.
Ṣé o ní fara méjì lẹ́kọ̀ọ́ máa lọ́nṣẹ́?
Wo, èmi tí fẹ́ máa lọ tèmi ní ẹja rẹ̀. Ẹ sọ ẹ jọ máa sọ̀rọ̀ àbí?
Yeah, a jọ máa sọ.
Ó dàbọ̀, máa sọ.
Ah, tó ti lọ ni.
Ibo ni wọ́n tún lọ?
Mo bá tún lọ lẹ́sìn.
Àzá ò ẹ máa jọ sọ̀rọ̀ nínú àṣé kò ní ìkọ̀tàjọ wá ṣe ń bí ni.
Making money is never easy, but with Secret Bets, I will tell you a secret there. Just register on Secret Bets and make use of my promo code Hebrew1, and then you stand a chance to win 145,000 naira instantly after your first deposit. Thank you.
Ẹ ṣàlàyé fún mi, ẹ sọ pé
Àfikún adé kò fi láyé kó tó kó wáyé rí.
Èmi ó ní nǹkan tí a jọ sọ.
Ẹ ṣe bá jọ sí ibà máa jọ padà lọ sílé mi náà.
Kí ló bá mi sọ náà?
Ẹ fẹ́ rí wèrè.
Ṣèbí ó ní nǹkan tá a jọ sọ, ibo ló ní onídìí nǹkan, mo dẹ̀ mú ẹ wá báyìí, òdẹ̀ tún ní pé máa tẹ̀lé mi lọ tẹ̀lé mi, ṣé mo fẹ́ fún ẹ nǹkan tó fẹ́ ni? Wàá jókòó tì mí náà.
Mi mọ bí pé wọ́n máa kọ fún mi, màá jẹ́ máa lọ
Wọ́n á kọ̀ fún ẹ ní wọ́n ṣe give away ni náà. Ṣé wọ́n káwó lórí tree ni?
Ẹ sọ fún mi gbàtẹ́ máa ní pé babaláyé fún yín lówó lé bọ̀ bí kọ́kọ́ máa fún yín lọ́wọ́ máa lọ.
Ok, babaláyé fún mi lówó, èmi wá sọ pé babaláyé yẹn ṣe give away, kò ní nǹkan tèmi ṣe fún tó fún èmi bí owó àbí ó yà náà. Òun káwó lórí tree ni náà.
Èmi ò mọ.
Aláyé jókòó tí èmi.
Ẹ wá ń bì náà, kílẹ̀ méjì bára yín sọ.
Kí là ń bára wa sọ? Orí ìjókòó ìgbà ẹ̀kọ́ ló wà ní.
Ó tún ti sẹ́
Mo ò sọ fúngbà tó fẹ́ mú wá bá mi ni.
Ibi ló wà á sì kọ́ ni mo tún ṣàlàyé fún bí etí èdìgbà tájọ wà ń lé.
Mo kàn ṣépè fún ẹ.
Mo rò kórìí ẹ̀ burú.
Ó tún ti sẹ́.
Àtàyè ń ṣẹ̀yìn méjèèjì.
Ayé aṣẹ́.
Ẹ wá tọrọ yín ò bá wọ ẹ fún mi lówó Chivita yìí náà, ẹ bá mi tẹ.
Èwo ní báyìí?
Owó kí ni?
Padà síbí náà, ìwọ náà mú
Mo dẹ̀ ń lọ, mo lè gbá etí ẹ.
Ẹ sọ pé fún mi ká tó kúrò lé náà.
Bàbá ẹ ló ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀ gbowó?
Ẹ má tọ́ bọ̀ mí lójú jáde.
Ṣé o fẹ́ dé ìgbà o kò fẹ́ gba fóònù rẹ̀ fẹ́ máa lọ bẹ́ẹ̀?
Ẹ mo ibi kọ́kọ́ máa fún mi, má jẹ́ máa lọ ní náà.
Ẹ wọ́n á fún ẹ náà, ṣebí wọ́n ń pín owó lé tiwọn.
Olórí ìdòwò, olófẹ́ fẹ́ sanwó lé, olófẹ́ swap fóònù rẹ̀ ní màá fún ẹ, o kò fẹ́ wá gbà. Ṣé ẹ ṣiṣẹ́ sí mi lọ́wọ́ ni?
Ṣé ẹ̀yin ẹ̀ lè rí bíi pé ẹ jẹ́ ọ́pà mi kẹ́kọ̀ọ́ fún mi kí wọ́n
Wọ́n
Ẹ bá wẹ̀rẹ̀ wọ́n bọ̀ pàṣẹ pè fún ẹ.
Ẹ ṣé wọ́n fẹ́ nà ni, ó fẹ́ nà ní sún sẹ́yìn.
Ẹ sọ wípé kò tí mo wá ṣe ń ta lélẹ̀.
Wọ́n kó gbẹ́nu sí lọ́wọ́ ṣàlàyé kan fún láwọ́, ó débi ó ní wọ́n fẹ́ ṣe Èmi lọ o.
Ẹ jọ ẹ ló ní Chivita. Èló ni? Wọ́n ní 3,500 ni ẹ bá mi tẹ̀.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n ṣépè fún yín.
Bóyá kó sẹ́yìn ṣe pé òun ni mo mú wá.
Ẹ wá ń bì náà, padà síbí. Wọ́n ṣépè fún ẹni jókòó jọ. Wọ́n ṣépè fún eléyìí.
Ẹ ṣọ fẹ́ pa á ni.
Tó ti kú ni.
Mo máa ranjú wèrè yẹn.
Fún mi lọ́wọ́ jọ.
Ẹ ṣe orí
3,500 lọ́wọ́ Chivita yẹn. Àtọwọ́ tẹ fi gbọ́ ọ̀rá jù àyùbá 5,500. Ó jẹ́ 9,000.
Jíde, èló ní Chivita sórí ẹ̀ burú ni?
3,500 ní pẹ̀lú 5,500. Ó jẹ́ 9K. Kẹ́sí ọ̀pẹ̀ kúrẹ́ kẹ́yìn sọ́dọ̀ kọ́kọ́ mi ẹ̀kọ́ máa lọ kọ́
Ẹ rọra.
Wèrè ti ṣẹlẹ̀.
Dámi lóhùn jọ.
Ó ti ó ti bu jíjẹ rí.
Aláìṣẹ́ àpọ̀.
Ọ̀ sọ fẹ́ kó bu jíjẹ rí.
Ẹ sọ pé ẹ fẹ́ fún mi wá bá lélẹ̀.
Ìwọ ló fọ orí kúkú yìí o. Ìwọ ni o.
Ẹ
Ìwọ ni o. Ìwọ lọmọ ọ̀rọ̀ tó wá jẹ́ kí n gbọ́rọ̀ bí báyìí o.
Máa fún níbo wà kúrò àrùn fún ẹ̀ṣù pẹ̀lú.
Ṣí àpò ẹ.
Bàkánù bá ẹ olórí bú. Akúṣẹ̀.
Ó yá ṣí.
Màá ti tọ́ sí fóònù jáde.
Ṣí fóònù jọ.
Tọ́ sí fóònù mi.
Àwọn lè.
Olórí burúkú.
Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ ni o.
Àròkú wọn náà ṣe give away ní pàkánù.
Ó yá, ṣí àpò náà.
Ẹ pàkánù ọba ó ṣe èrè ní ojú ẹ̀fọ́ ni.
Ó yá, 90.
Àbí wọ́n da wọ́n dẹ̀ bú sí ẹ lójú ni.
Ṣọ́ ṣépè fún ẹ ni. Tẹ́ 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 tẹ́.
Pàkánù ọba fún jáde kẹ́kọ̀ọ́ ṣe.
9044748321, òun ni ó ti gbé wá.
Wọ́n súnmọ́ ìlà Wọ́n súnmọ́ ìlà iná.
Fi chájì sí sórí ẹ̀ náà.
Ẹ máa
Fi chájì sí sórí ẹ̀.
Jẹ́ wo fóònù ẹ. Wà Má pèlè gbá iṣẹ́.
Send owó.
Aláìfarabalẹ̀ o, máa fi àpèjẹ́ kọ́kọ́ ẹ̀ máa balẹ̀ o, ó jẹ́ kó mú bẹ́ẹ̀ kárẹ̀ lè tutù.
Ó yá, jẹun, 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 Ó ti wọlé.
Ti send owó ẹ̀ kórí burúkú.
Bá a mú náà, change tó bá ń ta.
Change wèrè wo?
Bá a kó 300 naira tí mo fún ẹ̀ ta bẹ́ẹ̀ náà kó bá ń kó.
Ọ̀rọ̀ èmi àti ìwọ ó dilé tó bá ti délé, tó bá ti fún mi ní owó tí mo sọ, àwọn àjọ pèsè méjì bá ti fún ẹ̀ wá gbà fún mi. Olóyè ti dàrú. Ṣèbí gílèwé la wá ṣe rẹ̀.
Wọ́n ṣe ẹ sọ fún mi kí
Ó ṣe dàrú. Olórí burúkú.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.